Gbogbo ìdílé Ṣọ̀ún, ẹ ṣẹ̀ṣẹ̀ ọmọ ọkọ o. Torí pé nínú ìlú ló ti wáyé, ń tó yanilẹ́nu ni pé ẹ ṣe nǹkan kan. Àgbọ́ pé dèdè ń tẹ́ ẹ ṣe ni. A ní ẹ ṣe kí gbogbo ayé ọmọ pé ẹ defend stool bàbá yín. Àkọ́kọ́ ní tó kọ́ yáyàn lẹ́nu, tó kọ́ dùn yàn ni pé ìtàbùkù orí àpèrè Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ibi ó ti kọ́ bẹ̀rẹ̀ káì, ó lágbára o, ó lágbára o. Ní 2023, ibi ó ti kọ́ bẹ̀rẹ̀, ọ̀dọ̀ Yunus Toliat ló ti bẹ̀rẹ̀. Ìrònú tèmi lónìí ó wá yàtọ̀. Gbogbo ẹni tí máa ń wo live mi yìí ni mo fi ní pé kẹ́ comment, kẹ́ like, kẹ́ share. Ìrònú tèmi lónìí ó yàtọ̀. Kí ni ó jẹ́ ìrònú mi ó yàtọ̀ ni pé àwọn àgbàlagbà ní béèyàn bá fẹ́ sí ọmọ bàbá ẹni lọ́wọ́ oúnjẹ, ọmọ ìyá làkọ́ fún gbàjí, lákọ̀ fún gbàjú. Gbogbo tí ń jọ́ lọ́mọ ọba pátá, ọmọ Ṣọ̀ún, ọmọ ìdílé Ṣọ̀ún márààrún, àbí gbogbo ẹni ọba mara rẹ̀ lọ́mọ Ṣọ̀ún Ògúnlọlá nílé Ògbómọ̀ṣọ́, ẹ ṣìṣẹ́ ọmọ ọkọ o. Tí n bá ń sì ń lọ báyìí, gbogbo ìdílé Ṣọ̀ún márààrún sẹ́, ẹ ṣìṣẹ́ ọmọ ọkọ. Bí n bá ń sì ń lọ báyìí, kìí ṣe bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ nìkan lẹ̀ ń fàbùkù kàn, gbogbo ìdílé Ṣọ̀ún ni. Ní tí mo fi ní ẹ bá ń comment, kẹ́ like, kẹ́ dẹ̀ share ni pé àpèrè Ṣọ̀ún sẹ́, tí ń bá ń lọ báyìí, tí ń bá ń fàbùkù kàn, gbogbo ìdílé Ṣọ̀ún, ẹ ṣẹ̀ṣẹ̀ ọmọ ọkọ o. Torí pé nínú ìlú ló ti wáyé, ń tó yanilẹ́nu ni pé ẹ ṣe nǹkan kan. Àgbọ́ pé dèdè ń tẹ́ ẹ ṣe ni. A ní ẹ ṣe kí gbogbo ayé ọmọ pé ẹ defend stool bàbá yín. Lóòótọ́ Mùsùlùmí ni wá, wọ́n mọ̀ pé wọ́n incite wàhálà sínú ìlú. Ẹ dákun, ẹni wọ́n bá bú bàbá rẹ̀ tẹ́ ẹ ní ó dákẹ́. Ẹ̀yin náà fi rora yín wò náà, sáà incite wàhálà nù. Máa dẹ̀ bẹ̀rẹ̀ analysis ní ìsìn torí gbogbo yín ó ti máa wò pé ẹ jẹ́ á lọ competition against ẹ̀. Mo mọ̀ tí ń sọ, mo dẹ̀ lẹ́ evidence gbogbo tí mo fẹ́ sọ lọ́wọ́. Máa dẹ̀ mú fact wá. Bí ìdílé Ṣọ̀ún bá wá bínú ní ìsìn, ṣé wọ́n jẹ̀bi? Ní 2023 October 20 ẹni wọ́n fàbù kan àpèrè Ṣọ̀ún àkọ́kọ́ kọ́kọ́ pilẹ̀. Ẹ̀yin náà rò, kábíyèsí gbé gbìmọ̀ dìde, wọ́n sì mú recommendation wá. Ṣọ̀ún sì pé gbogbo Mùsùlùmí, wọ́n sì pé Yunus Toliat kalẹ̀ pé lágbájá, padà lọ sínú ilé yín, lọ yanjú ọ̀rọ̀ yẹn nínú ilé yín, káwọn ìdílé yín ó mú ọ wá padà wá. Ẹni kábíyèsí sì pàṣẹ fún, ó sì déta, ó sì pè àwọn èèyàn rẹ̀ jọ lójú Central Mosque níjọ́ náà, ó sì sọ fún wọn pé ẹ má dá lóhùn o, á kírun. Ẹ sì pera yín lọ́mọ ọba, kí lẹ rí ṣe sí? Àkọ́kọ́ àṣẹ tọ́ba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, kábíyèsí ẹlẹ́ẹ̀kẹta ó pa. Èèyàn ọmọ ọba ò rí nǹkan kan ṣe sí. Baálé ilé ò ní pé ká pa á. Baálé ilé ò ní pé á pa á. Bó bá ṣe pé ẹ fẹ́ ṣe dáadáa o, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, àwọn èèyàn wọn ń bá yín sọ̀rọ̀ torí àbòsí. Ẹlẹ́ẹ̀kejì, nínú àwọn tó fi àbùkù kan kábíyèsí, tọmọba kankan sọ̀rọ̀. Wọ́n ń pẹ nìkan lámọ̀tẹ́kùn Oòduà. Mi lọ́rọ̀ púpọ̀ lórí títí ẹ̀.
N tí mi lọ́rọ̀ púpọ̀ lórí títí ẹ̀. Mo dẹ̀ ti sọ fún ìjọ tó ń sọ fún mi pé ẹ kí wọ́n sọ fún mi, kí wọ́n kìlọ̀ fún mi. Mo ní èmi kọjá ẹni tó mọ̀ sọ pé kí wọ́n kìlọ̀ fún, torí pé gbogbo ibi tó ti máa lọ mu tí ní Dìjà ní Zanko kò sí èyí tí mọ̀ ń bẹ̀. Investigative journalist ni mí tí mo mọ tí mo ń ṣe, àmọ́ kò sí tí mo fẹ́ fi kábàáyàn ló kọjá ṣe. Ìwọ ni ọmọ kọjá àyè rẹ sí mi. Ìjọ tó bá ti lè kọjá àyè rẹ sí mi, àbọ̀ ọ̀yàn èèyàn jẹ ń fún ọ ní sáìsì rẹ̀. Èmi náà láṣìírí tèmi o, ṣùgbọ́n àwọn tí wọ́n láṣìírí mi ló èmi náà ní kọjá àyè mi sí wọn. Mi ní kọ́. Kọ́dà yín máa fi gbogbo ọjọ́ ayé yín máa fi ṣẹrú sí wọn ni. Torí pé yìí ní láṣìírí tí ó bá ó kọ ìrandíran mi jẹ́ nílẹ̀ lọ́wọ́ èèyàn. Kò lè yí ọ, ìtọ́mọ̀ wulẹ̀ wẹ́ni tó láṣìírí mi lọ́kì. Kì í ṣàṣírí tó lè bá ó kọ ìrandíran mi jẹ́. So, ní òjì ó jẹ́ pé gbogbo tẹ́ ń sọ nípa mi tẹ́ nínú àṣírí tẹ́ pẹ́ mọ̀, ẹ rí pé ẹ̀yìn kò ní mí lámọ̀ nǹkan fi ń sanra sí i. Àmọ̀tẹ́kùn Oòduà fàbùkù kan pèrè Ṣọ̀ún. The only thing tọ́mọ Ṣọ̀ún ṣe tí mo recommend wọn níjọ́ tó fẹ́ wá cover nínú ààfin tẹ́lẹ̀ jáde. The only thing tí mo approve ni. Lẹ́yìn lílé jáde wọn, ṣebí ń tún rìn, ń tún yan, ń tún sọ míì lórí afẹ́fẹ́. Ẹ ṣe nǹkan kan, ẹ gbégbé sí òfin, ẹ tún gbégbé sí ti ọmọlúàbí. Ẹ má bínú ẹ̀yin ọlọ́mọ ọba o, èmi kàn ń ṣí yín létí ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ronú sí àwọn tí mò ń sọ yìí. Torí pé bẹ́ẹ̀ bá ń bá a lọ báyìí, ajá sí pé bí wọ́n ó ṣe máa fàbùkù kàn péré Ṣọ̀ún nù. Táà ní rí ẹnì kankan tí ó máa respond nínú ọlọ́mọ ọba bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Lóòótọ́ Ògbómọ̀ṣọ́ ń respond, àmẹ́yìn ọmọ ọba náà. Bẹ́ẹ̀ bá ṣe pé gbá yín làwọn èèyàn ń bá yín pè é. Ògbómọ̀ṣọ́ a mọ rírì Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bẹ́yìn ọlọ́mọ ọba ṣe ń pe ọba yín, bẹ́ẹ̀ ṣe ń pe bàbá kábíyèsí yìí kò tẹ́ wa lọ́rùn. Ká fà ká là mọ́lẹ̀ kó túká kò tẹ́ àwa lọ́rùn. Ẹlẹ́ẹ̀kẹta, bó ti ẹ̀ jẹ́ pé kábíyèsí wọ́n ń fèsì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe kábíyèsí lọ́yọ́ ọmọ fèsì fà. Kò sí ní tó burú nínú káwọn ọmọ ọba náà máa ṣe Facebook Live o. Kárí inú àwọn ọmọ ọba tí ó máa ṣe Facebook Live àbí tí wọ́n máa sọ pé ẹ wá record wa fẹ́ reply lágbájá. Nínú ẹni ó tún bloody fool kábíyèsí tí nǹkan kan tẹ̀yìn rẹ̀ ṣe. Àwọn bàbá wa Dr. Saka Balógun bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ respond ni mo fi ní tẹ́ ẹ bá fẹ́ bá ọmọ bàbá jà, ẹ kọ́kọ́ fún ọmọ ìyá yín nígbàjú lọmọ bàbá ò fi súnra kì. Ńgbà tí àwọn tí wọ́n jẹ́ àwọn tó wà ní ìlú tí wọ́n ń wí tí wọ́n tẹ́ ẹ̀ fún wọn lésì, ẹ máa wá wòye ẹni ó ti wá láti ìta tó ti fún bàbá kábíyèsí tí wọ́n ti ń fún wọn ní orúkọ tí èyí ṣe tiwọn. Gbogbo ẹni tó bá join live yẹ comment, like, kẹ̀dẹ̀ share. Ẹni àkọ́kọ́, ẹ lọ wò dáadáa, TikTok ní máa sábà post ẹ̀ sí jù àti YouTube. Wọ́n ń pè nìkan ní Kàbísanra àti Facebook. Gọ́ọ̀tì yẹn ló ní tó fi post recording tó ṣe fún ní ilé ìmáàmù Ẹ̀gbá náà. Nígbà ó jẹ́ pé tóun gangan bá sọ̀rọ̀ lórí TikTok, gbogbo ẹni ó bá rí tọ́jọ́ lọ́mọ ọba wọn ìfèsì, wọ́n kàn wò wọ́n kọjá lórí ẹ̀ náà ni. Látòdìdí Abẹ́òkúta kéèyàn ó sì máa sọ̀rọ̀ sí àpèrè Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ kí nǹkan kan sì má tẹ̀yìn rẹ̀ ṣe. Inú ẹni àkọ́kọ́ tí ń sọ̀rọ̀ ránṣẹ́ láti tanu sí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹni kejì tí ń tún sọ̀rọ̀, Dáúdà Mọ́láàsán, Mufti Ìwó.
In tó ti ẹ̀dùn ní jù ní pé ó wá nù ìlú yín wá ń sọ̀rọ̀, ó sì tún dénú ìlú rẹ̀ yín sì tún sọ̀rọ̀ ránṣẹ́. Ọmọ ọba kankan ò ti torí rẹ̀ fún lésì. Àṣé ní tó jẹ́ wọ́n máa sọ ni pé ńgbà tó jẹ́ páwọn tí wọ́n ń bẹ nínú ìlú sọ̀rọ̀ ẹ̀ fún wọn lésì, àwọn tí wọ́n jẹ́ tìta náà sọ̀rọ̀, ìgbà tẹ́ẹ̀ ti fáwọn tìlú lésì náà ni ò jẹ́ lè fáwọn tí wọ́n wà ń ta náà lésì. Ẹ̀sà Òkè, wọ́n ń pe àfáà kan lẹ́sà Òkè, òun náà bọ́ta ń bú bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ń pe nìkan lóníyàwó mẹ́ta, òun náà dé ń bú wọn. Ó ń yàwó mẹ́ta, òun wà lọ́nà lòbú mọ́ṣogbo. Wọ́n lẹ́nìkan ajígini nìbàdàn, Yáyá Gàmbàrí nílọrin, Sànúsí ní Láfíàjì, Láfíàjì sógbómọ̀ṣọ́, Làbíbù Lágbàjì. Bó tiẹ̀ jẹ́ pé mo bíbí rẹ̀ ò ṣe fowó rà. Àfáà Làbíbù Lágbàjì nílọrin, in tó dùn mọ́ mi ni pé ojú ẹsẹ̀ tí wọ́n ti pè wọ́n iná ni wọ́n sì ti ń retract ọ̀rọ̀ wọn, in títí wọn ò fi lè dùn mí jùnú. Ṣùgbọ́n sọmọ ọba ló pè wọ́n. Ṣé bó Ògbómọ̀ṣọ́, àwa tá a jọmọ Ògbómọ̀ṣọ́ ní àpèrè Ṣọ̀ún in ló tóbi lójú wa. Wọ́n ń pè nìkan ní Ádámà Thani nílọrin. Inú àwọn tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, èèyàn ní ń bẹ nínú òrò lóró fi ń dùn, ta ní jẹ́ gúdúgúdú, ta ní jẹ́ President of Islam. Tẹ́yìn tí ẹ wà lÓgbómọ̀ṣọ́, Dawud Abanikanda, wọ́n sì ń gbé póstì tí ọ̀dá nípa kábíyèsí, gbogbo yín sì dákẹ́, ẹ̀yin sì ń wò wọ́n ràn, ẹ sì pera yín lọ́lọ́mọ ọba. Àpèrè Ṣọ̀ún la pè àwa tá a jọmọ ìlú là ń ṣẹ̀ṣẹ̀ wá ń jà. Kò lè sú wa pàǹjà o, kò lè sú àwa pàǹjà, torí pé àníbò míì tá a fẹ́ lọ tó jù lÓgbómọ̀ṣọ́ lọ. Kò lè sú àwa pàǹjà nítorí bàbá Ṣọ̀ún ti lè Ògbómọ̀ṣọ́. Bàbá Ìmámù Ẹ̀gbá, ẹ rí i pé mo lo bàbá wa Ìmámù Ẹ̀gbá, táì pé wọn ò bá retract ọ̀rọ̀ wọn ń kọ́. Tí bàbá Mudirul Markaz, ẹ rí i pé mo ń dúpẹ́ lọ́wọ́ bàbá Mudirul Markaz, Sheikh Samata Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori, mo ń dúpẹ́ lọ́wọ́ wọn, mo ń dúpẹ́ lọ́wọ́ bàbá Ṣúgà, mo ń dúpẹ́ lọ́wọ́ àfáwà Ya Sattar. Tí wọn bá tètè gbégbésẹ̀ nígbà náà, tí Kàbí Sanra post ọ̀rọ̀ yẹn sórí social media pẹ̀lú Governor, His Excellency the Governor of Ogun State, SSG ń bẹ́ńbẹ́ ìyẹn bàbá Dàpọ̀ Abíọ́dún, tí gbogbo wọn ò bá gbé ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà náà, ìdílé Ṣọ̀ún kan ààrí wọn kí wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ tún lọ ńlẹ̀ tán náà, wọn ò tún sọ̀rọ̀. Kí wọ́n tún wá pẹ nìkan ní ókè, èyí ò mi lè sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ìyẹn ti aṣíwájú ìlú Òṣogbo tí wọ́n ń sọ ní conference níjẹ̀bú Òde. Torí pé tí ò jẹ́ lè sọ púpọ̀ lórí ẹ̀ ni pé àwọn bàbá wa tìmí tìlú Ẹdẹ, Ọ̀ràngún Tòkèlá, Ọlọ́rọ̀ Òrúwọ̀ àti bàbá Oníràgbìjí ti wá. Ṣùgbọ́n kí ni ìdílé Ṣọ̀ún, ọmọ ọba àwárẹ́ nìkankan jáde tí ó ti ẹ̀ sọ̀rọ̀ akin yàtọ̀ sáwà àdájọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́? Tó pé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, ìròrí tirú wa máa ń yàtọ̀ sí ti gbogbo tèèyàn o. Bí ọba jẹpọ́ bá tẹ̀yìn lọ́rùn, bí wọ́n ṣe ń bú àpèrè Ṣọ̀ún, àsìkò yìí la mọ̀, àsìkò yìí la mọ̀. Torí pé ní ẹnu lọ́lọ́ yìí, ọ̀rọ̀ tó padà ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí jẹ́ á fi mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìdílé Ṣọ̀ún, Èmi ò gba gbogbo tẹ́ ń ṣe lémi o personally. Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́, wọ́n sọ point kan jọ́ táwọn rábìtà wa, mo fẹ́ kún kálukú ronú sí. Wọ́n ní 90% family àwọn mùsùlùmí ni. Táwọn bá wá wò ó, kí wọ́n gbé ọlá bàbá àwọn, kí wọ́n gbé ọlá àwọn yílẹ̀, kìí ṣe àwọn ni wọ́n gbé yílẹ̀, ipò Ṣọ̀ún ni wọ́n gbé yílẹ̀. Ẹ̀yin tí wọ́n ń tìtorí rẹ̀ yín jà, ẹ má jẹ́ tí bàbá kábíyèsí sọ, ẹ má jẹ́ ọ̀sẹ̀ wọn yín lá o. Bí wọ́n bá pè yín lọ́mọ òkú, bí wọ́n bá pè yín lọ́mọ òrukàn sẹ́ pé àwọn jogún yín ni, ẹ̀yin náà wù ọmọ ọkọ̀. Kábíyèsí tí ń ṣèṣe bàbá dáadáa. Gbogbo ẹni ó bá join live yìí, mo fẹ́ kẹ́ comment, kẹ́ like, kẹ́ share. Torí pé yìí tí mò ń ṣe yìí, mo mọ̀ páwọn èèyàn ó ti máa sọ pé èwo ló tún ka Ayọ̀bámi Yusuf lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọba. Ìdí tè kàn mí ni pé yóò ṣe jẹ́ pé àwa tá a jókòó mọ̀ṣọ́ nìkan la máa sọ̀rọ̀. Nígbà tí bàbá wa Ṣúgà ní kéèyàn bẹ̀bẹ̀ láàrin odidi jímọ̀ méje tí wọ́n pẹ nìkan ní Mr Bonanza Comedy àti BBC Yorùbá, tẹ́kìní kejì wọ́n gbé lọ sí péjì wọn tí wọ́n ń sọ pé ó ti bẹ̀bẹ̀ òbí kábíyèsí ọba wá gbà ní ìsìn, ó yẹ kí kábíyèsí ọgbà ó, tí wọ́n ń bá kábíyèsí mánéjì àṣẹ. Táwa tá ń ṣe analysis lórí Facebook àbáwọn tá ń ṣe analysis pẹ̀lú written document tí wọn ọba máa ṣe ń kọ́, ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ ọba ẹ̀ fèsì lè. Bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọn ò sì yàn pọ̀ sí o nínú ìdílé Ṣọ̀ún márààrún. Mo dúpẹ́ fáwọn mọ́gàjí nígbà tí Yunus Tọ́lé àti gbé bàbá Ṣọ̀ún àti Ṣọ̀ún in council tí ó gbé wọn lọ sí court. Wọ́n padà voice out wàhálà táwọn tí ń ṣe láti ìbẹ̀rẹ̀ 2023 lórí ọ̀rọ̀ àgbénilọ kóòtù, àgbénilọ kóòtù tàkọ́kọ́ ti Ṣọ̀ún in council táwọn fi withdraw. Mo ń bọ̀ wábẹ̀ kó tó wá di pé wọ́n pẹ̀ nìkan ní Débò Adébọ̀wálé kó tó mọ wá fàbùkù kan àpèrè Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bí kíní kan bá jẹ́ ń pàkúta, ṣé ẹnu ẹni tí wọ́n bùn ẹnu atọrọjẹ lọ́wọ́ àyà ti gbọ́, àmọ́ kò lè dùn mí tá a bá ní àtírèsì ìtàn lọ ibi tẹ́ni àwọn yìí ti wá. Wọ́n gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, wọ́n gbàbọ̀dè fáláàfin ni. Ògbómọ̀ṣọ́ lọ́lọ́run fi ṣe gàrí tíà. Ẹ má rò pé àdàkẹ́ lórí ọ̀rọ̀ ìtàn o, ẹ má rò pé àdàkẹ́ o. Tẹ́nìkan bá wá lè ń gúnfẹ́ wèrè wípé ọba tí wọ́n yìí sọba. Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún ló wà ńbẹ̀ yìí, 6 sí 7 ló ti wá látògbómọ̀ṣọ́. Tó yè jẹ́ Àkànní Òjó Aburúmọ̀kù Abíọ́dún bẹ́ńbẹ́, 2 ló wá láti Jàbàtà, ẹyọ kan látàjàṣẹ́ kó tó kan ẹsẹ̀ l'Akíntọ́lá. Ẹ sọ fún eléyìí pé kọ́ mọ̀tán o, Ògbómọ̀ṣọ́ sì kọjá bẹ́ẹ̀ ti pé eléyìí ńlá abala kínní tí mo fẹ́ sọ lónìí. Abala kínní nínú tí mo fẹ́ sọ lónìí. Gbogbo ẹ̀yin ìdílé Ṣọ̀ún, ríkàpù tí mo fẹ́ sọ. Gbogbo ìdílé Ṣọ̀ún pátá, gbogbo ìdílé Ṣọ̀ún pátá, gbogbo ìdílé Ṣọ̀ún pátá, ẹ gbìyànjú o, yóò dà ká gbọ́ ohùn yín lórí ọ̀rọ̀ tí mẹ́lẹ̀. Tó bá ṣe pé ẹ gba kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá gbà wọ́n lọ́ba yín, yóò dà kẹ́yìn náà bọ́ta, kẹ́ ẹ fún àwọn òpònú rádìrádì, kẹ́ ẹ fún wọn lésì.
Eléyìí bá wọn. Nínú ọ̀rọ̀ tí wọ́n ń bá lọ tẹ́lẹ̀ kí n tó bọ́ sínú ìta bọ́ sí tí mo sọ tán yìí, torí pé mo mọ̀ páwọn èèyàn ti mọ̀ wò pé Ayọ̀bámi Yusuf ṣọ́rọ̀ ti sọ̀hún, ìdílé Ṣọ̀ún nìkan ló fẹ́ sọ lónìí. Máa tún sọ díẹ̀ náà, torí pé àwọn èèyàn ń sọ pé Yunus Toliat ti ń bẹ̀bẹ̀ lórí múmbàrí, yàtọ̀ sí ń tẹ́ ń rí lórí social media. Ẹ jẹ́ mọ́ wá mú wá. Kó tó di imam ní Special Committee on Islamic Affairs ti ń dá sẹ́sìn nílé Ògbómọ̀ṣọ́. Wọ́n mature láti ẹgbẹ́ kílà ìdẹ̀kọ́lò jannata wá sí Special Committee on Islamic Affairs. Wọ́n sì mójútó Islam l'Ógbómọ̀ṣọ́. Nínú tí wọ́n sì ń gbà Yunus Toliat di imam ni pé wọ́n fi 11.5 million renovate inú Central Mosque fún láti fi ṣọ́fíìsì. Gbogbo ẹni tí ń bá ń gbọ́ mi dáadáa, ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share. Mo dẹ̀ fẹ́ kí ohun tí mò ń sọ yìí, tí ó bá rí bẹ́ẹ̀, kí Yunus Toliat jáde kó challenge mi. 11.5 million ní Special Committee on Islamic Affairs fi renovate ọ́fíìsì fún. Ọ́fíìsì NACOMYO ni wọ́n já. Èmi lèmi ṣe sábàbí tí NACOMYO fi mọ̀ pé wọ́n já ọ́fíìsì àwọn. Àbúrò rẹ̀ Abdulrahman ni contractor tí ń ṣiṣẹ́, tí wọ́n tó gbéṣẹ́ yẹn fún tí ń ṣiṣẹ́. Àwọn Special Committee on Islamic Affairs kàn sanwó ni. Níjọ́ yẹn tí wọ́n já ọ́fíìsì NACOMYO ń bẹ nínú Central Mosque, kìí ṣe wọ́n ní tí architect Abdulrasaq Àyìnlá tí wọ́n fi sáré wá sálẹ̀ tó rábẹ́ dẹ́kìn ni wọ́n já, tí dẹ́kìn fẹ́ yẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀ lókè, kí wọ́n tó wá sísàlẹ̀, kí wọ́n tó sọ fún wọn pé iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí, ẹ bà building yìí jẹ́, ẹ lọ la pílà bọ̀ náà. Lórí pé wọ́n renovate lásán ni wọ́n ná 11.5 million. In tó sì dìjà tiwa àti wọ́n ń gbà náà ni pé bẹ́ẹ̀ bá kọ́ fẹ́ kọ́ ọ́fíìsì fún Yunus Toliat, ẹ má kọ́ fún mọ́sálásí, ẹ lọ kọ́ fún bí ilẹ̀ kù sí. Wọ́n kọ́ fún tán gbà náà. Gbogbo ẹni ó bá wà lọ́jà àgbó ní ò lè sẹ̀rí sí pé níjó ti di pé wọ́n kọ́ ọ́fíìsì fún Yunus Toliat ló ti di pé àwọn ọjọ́ wà tí wọ́n kálà sárì, àyílà, mọ́gíríbì, ìṣáì nínú Central Mosque ọjà àgbó. Tó ọba wá nírọ́ ni màá sọ fún ọ pé lásìkò tí wọ́n ń ṣe ìpolówó òṣèlú, àwọn ọjọ́ wà tí wọn ò ká ìlà, àlásàrì, mọ́gíríbì, ìṣáì. Ìjọ wà tí wọn ò kí àlásàrì, mọ́gíríbì àti ìṣáì nínú mosque yẹn. Ìjọ wà tí wọn ò kí mọ́gíríbì àti ìṣáì. Àbírọ̀ kí lẹ fẹ́ pa fún wa táwọn olóṣèlú lubẹ̀ pa tí wọ́n sì mú àwọn ògùn olóró níbẹ̀ láwọn ọmọ tọ́kì? Special Committee on Islamic Affairs ló ṣe yẹn. Nínú tí Special Committee on Islamic Affairs ṣe fún Yunus Toliat tí wọn ò ṣerú rẹ̀ rí, àfi bẹ́lòmí ọba ṣe fúnra ní impersonal, lọ́rọ̀ mọ́tò 4.5 million ni wọ́n rà. Wọ́n ṣìpẹ̀ wá sí Nàìjíríà, wọ́n ń repo sínú ẹ̀. Ó tún ní ẹ́ńjìn náà kì 980,000 ni wọ́n tún fi gbé jíà wá látèkó. Ẹni tó jẹ́ mẹkáníìkì tí ń tún mọ́tò náà ṣe ń bẹ láyé kètí ìkú lò tó ní àní lóríta náírà. Bẹ́ẹ̀ bá ń sọ pé bò láyọ̀ bá mi Yusuf ṣe mà, kò sí ní tẹ́ ẹ ṣe tó bò. Special Committee on Islamic Affairs ló ṣe yún ná. Ṣẹ́yìn èèyàn ń kọ́lẹ̀ o. Nígbàtí ọ̀rọ̀ Ayílára ṣẹlẹ̀, tí Yunus Toliat ní káwọn tọ́gìrì ọ̀nà àwọn Ayílára tí wọ́n fi na àwọn Alhaji Ibrahim Mahmood Ayílára àtàwọn mẹ́fà míì, ààrẹ mùsùlùmí tún níwọ̀n èsẹ léyìí kọ́mọ̀lábọ̀ 250,000 ní lọ fi béèlì wọn lọ́spítù ní police station Ìbàdàn lẹ́lẹ́yẹlé. Kò béèlì wọn, wọ́n padà gbé àwọn ẹni ẹlẹ́ni lọ sí kóòtù ni, kí kóòtù tó strike ẹjọ́ out ní November last year, láti 2023 February 2023, last year November wọ́n tó Strike ẹjọ́ out torí pé Yunus Toliat àtàwọn èèyàn rẹ̀ ò rí evidence múlẹ̀ fún ilé ẹjọ́, wọn ò sì wá sí court. 250,000 táàrẹ fún ọ̀nà ni àwọn èèyàn ni wọ́n ṣẹ̀ lọ gba béèlì àwọn wọ̀nyí ní court níjọ́ tí wọ́n fẹ́ fi wọ́n sí remand. Nínú àwọn tó ṣe wàhálà tí wọ́n fi lọ gba béèlì wọn, bọ́ ẹ bá fẹ́ rí wọn, àyè wà. Ìwọ tó bá wá mọ̀ wípé o ní tó fẹ́ fi challenge mi, má wulẹ̀ pè sórí line mi, má pè. Ìwọ náà bọ́ sórí Facebook Live àbí kọ́ wá challenge mi face to face, torí mi ń ṣe blogger. Táìgbé mo bá jẹ́ blogger ni àmọ́jọ́ wà, ọjọ́ sì ń bọ̀ lólúwa wí tí màá fún yín láǹfààní tẹ́ pè tí n bá ti sọ̀rọ̀ kan tí wọ́n á ní ẹ̀ debunk ẹ̀, àbí kẹ́ ẹ pé Yunus Toliat kó pè mí kó debunk ẹ̀ bí mo ṣe wà live. Níjọ́ tí issue Nàkọ́míò àti Yunus Toliat ṣẹlẹ̀, tí wọ́n wọnú, tí wọ́n já ọ́fíìsì Nàkọ́míò láì jẹ́ ká mọ̀, àwọn Social Committee on Islamic Affairs wọ́n rọ́dì pẹ̀lú gbogbo àwọn dúkìá Nàkọ́míò tí wọ́n bàjẹ́. The same thing pẹ̀lú àwọn àyímọ̀, bó bá ti ṣe nǹkan kan, gbèsè wo lọ́jẹ́ yín, wọ́n sì dá padà fún kálukú. Wọ́n sì ń mójútó Central Mosque. Àwọn signatory wọn, Prince Abdulaziz Ọládìran Báyéwù wọn, Alhaji Isaac Sanusi àti àwọn Alhaji Ọlábọ̀dé, àwọn signatory wọn nù. Ń gba traveling allowances. Bọ́ bá ti travel báyìí, wọ́n fún lówó, ń gba salary láì sí páwọn ní ṣiṣẹ́ fún. Torí ní ìsìn táwọn èèyàn tí Special Committee on Islamic Affairs wá ń bá ń bínú ní ìsìn tí wọ́n bá láwọn ọ̀gbà àfikọ́ máa lọ, ìwọ tó dá wọn lẹ́bi mò ń fi ń ṣe analysis èyí fún ọ o. Ìwọ tó lọ dá wọn lẹ́bi ni mò ń fi ń ṣe analysis èyí fún ọ. Kí wá lọ́dá wà lóhun àtàwọn Special Committee on Islamic Affairs sílẹ̀. Àkọ́kọ́, ńgbà tí wọ́n padà gbọ́ pé kìí ṣòun ló bèèlè àwọn bàbá yìí, tó ń ti bí wọ́n ti ṣe gbowó tí wọ́n fún lówó sẹ́, wọ́n wá gbọ́ pé kìí ṣòun. Allahu Akbar. Ńlọgbà bèèlè àwọn bàbá wọn. Àwọn àwò pé irú mọ́mù wo rèé, wọn ò tún tí bínú. Ṣé mọ̀ pé wọn ò tún tí bínú? Ó tún wá kọ lẹ́tà, ó tún pè wọ́n páwọn nídìí owó kan, páwọn fẹ́ fi tún fẹ́ǹsì ṣe. Wọ́n tún fi 120,000 ránṣẹ́, ó tún dá owó yẹn padà fún wọn pé kìí sowó òun nu. Lẹ́yìn ìgbà tó ti gbowó lórí múmbàrí, ìdá owó yẹn padà, tọ́dá owó yẹn padà táwọn tọ̀hún ò fi kún, ó tún bú wọn, wọn ò tún bínú. Special Committee on Islamic Affairs ò bínú, wọ́n tún fara dà náà ni pé kí ni ká ti gbọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ókè, kábíyèsí tún rán Special Committee on Islamic Affairs pé kí wọ́n lọ ti mosque kí wàhálà ó má bàa ṣẹlẹ̀, wọ́n sì ṣe announcement. Yunus Toliatu, lẹ́yìn ìgbà wọn ti mosque tán jẹ́ ṣe announcement, Yunus Toliatu sì tún lo àwọn defunct Muslim community táà lè ṣí mọ́ náà tàbí South àbóríire àbí Sùúrùlérè àbógolúwa nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n sì lọ ṣe counter announcement, wọ́n sì já géètì Central Mosque. Special Committee on Islamic Affairs ò tún bínú, torí pé gbogbo ìwọ tó dá wọn lẹ́bi ní pé wọn ò gbẹ́bẹ̀ o, mọ́ kàálẹ̀ o. Tọ̀ nígbà tọ́rọ̀ wọ́n tún discover àkáǹtì tó open lókọ rẹ̀, tó open lókọ mọ́sálásí pẹ̀lú NIN rẹ̀.
Kìí ṣe pé nìkan ló lọ ṣòfófó fún wọn. Òun ló pe Báṣọ̀run Mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́ páwọn nídìí 7 million, àwọn fẹ́ fi ṣe nǹkan mọ́sálásí. Eléyìí lòun ò ló lọ, àmọ́ ní 1 million. Ó send account number sí eléyìí, eléyìí ń send ₦1 million. In the couple of weeks rẹ̀ ló tún pè pé òun nídìí owó. Làwọn eléyìí ń dénú WhatsApp group wọn ni wọ́n sọ ní Báṣọ̀run ní àà owó bò lẹ́tún nídìí ebi mo send 1 million kan jò ní ńlá sírí àkáǹtì tó kùn fi tú. Làwọn tó wà ń bẹ̀ wá ní àwọ̀ rà láti kankan òyìn, àwọn tí wọ́n máa ń rà láti àrà láti kankan ò, àwa sì ní signatory ìyá, ṣé ká gba bank statement wá? Ok, ẹ má wulẹ̀ gba bank statement wá, àkáǹtì wo lẹ send owó sí? Bí wọ́n ṣe detect nu pé Yunus Toliat open personal savings account ló kọ mọ́sálásí. Wọ́n tún pè é sí mítìnì nílé ààrẹ mùsùlùmí, gbogbo wọn ń bẹ ń bẹ̀, wọ́n jókòó àti gbogbo àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn rẹ̀. Yunus Toliat tún lálé wọn bẹ̀ ní Special Committee on Islamic Affairs, wọ́n tún bínú. Ókè, wọ́n tún ní òkè kọ́rọ̀ yìí lè yanjú, ẹ jẹ́ á lọ ilé Dr. Saka Balógun, torí gbogbo ẹ̀yin tẹ́ dá Special Committee on Islamic Affairs lẹ́bi, gbogbo àwọn ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá àti bàbá wa Túndé Badmus tí wọ́n já síwájú ilé Òṣogbo àti bàbá onímọ̀lú táwọn náà ń gbé lẹ́yìn kìíní ìsìn, ó ń kálukú yín tẹ́ ẹ bá lè gbarú ẹ̀, ó ní mọ́ bẹ̀rẹ̀ yìí tí mò ń sọ yìí, kẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ wọ́n kẹ́ ẹ gbé dé tìgbọ̀ wọn. Ṣé ń kálukú yín lè gbarú ẹ̀? Ẹni tẹ́ ń bọ́, tẹ́ ń bọ́ fámílì rẹ̀, tẹ́ ń bọ́ ìyá àti bàbá ẹ̀, kọ́ máa ṣe gbogbo eléyìí fún yín, iṣẹ́ lè gbà ọ̀rọ̀ ṣe ni wò. Mi ò sọ́tara tèmi o, kí ni ọkàn tí tèmi ohun ìjàǹdá ni tí ọ̀wá rẹ̀ rẹ̀, but àwọn eléyìí wọ́n náà yẹ̀wò ṣó lè gbà nílùú yín. Wọ́n bá tún gbé mítìnì lọ sílé Dr. Saka Balógun lórí ọ̀rọ̀ yìí náà. Ìṣẹ́jú gbogbo wọn náà ní Yunus Toliat tí fi ń sọ fún gbogbo wọn pé kó ń kálukú ó sí iye tí wọ́n bá ná fún látijọ́ tó ń ti dórí ìmáàmù, kí wọ́n má kà nọ́mbà wọn wá, wọ́n dá owó wọn padà fún wọn nísìnyìísìn. Ó bú wọn kúrò ńbẹ̀ náà ní kọ́dọ̀ ó bú ààrẹ mùsùlùmí. Wọn ò tún tìtorí rẹ̀ bínú. Wọn ò tìtorí rẹ̀ bínú. Wọ́n pè wọ́n sílé Sẹ́nẹ́tọ̀ Adéṣeun. In tí òjé wọn lọ ni pé ẹni àti ìdè ẹni a wà níbi tó jójú gba ara táwọn èèyàn pọ̀ ń bẹ̀ tí ń bú wa, bá a bá lọ sílé Sẹ́nẹ́tọ̀ Adéṣeun tó jìnnà sílùú, kí la mọ̀ tó lè ṣẹlẹ̀ ń bẹ̀? In tí ò tìtorí wọn, in tí ò tìtorí rẹ̀ jẹ́ wọn lọ ilé Sẹ́nẹ́tọ̀ Adéṣeun jọ́ náà padà ṣẹlẹ̀. Bí ọ̀bá yẹ́yìn tẹ́ ń bú àwọn Special Committee on Islamic Affairs ìpèsè báwọn náà bímọ, ṣé wọn náà lè gbà kọ́mọ ọlọ́mọ ọ̀fẹ́ rẹ̀ yí ọlá báyìí? Wọn ò lọ ilé Sẹ́nẹ́tọ̀ Adéṣeun níjọ́ náà. Àwọn tí wọ́n lọ, bàbá Pàkòrí, bàbá Fárúlò Ulama, tátún ni àwọn méjì àbáwọn mẹ́rin wọ́n sá lọ. Ibẹ̀ ni wọ́n ti bà mọ́tò bàbá Fakhrul Ulama fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́, Samata Sheikh Abdullahi Muhammad Al-Jami Al-Federali. Nígbà wọn ni wọ́n máa fọwọ́ sí ìwé mítìnì tí wọn ò ṣe táwọn láwọn ò lè fọwọ́ sí. Àwọn ọmọ Yunus Toliat bà mọ́tò wọn jẹ́. Àwọn tọ́ọ̀gì tí ń kó kí. Wọ́n sì ń bọ̀ láti mítìnì ń bẹ̀, wọ́n sì bá mọ́tò Alhaji Kọ́sìmù Ọláòṣèbí kan tí ń já jáná sí Ògbómọ̀ṣọ́ lójú police station. Nígbà wọ́n ti bà dúkìá rẹ̀ jẹ́ tán ní alẹ́, wọ́n sì tún bà mọ́tò rẹ̀ jẹ́ lójú police station láàárọ̀ ní ọ̀sánjọ́ kejì lójú police station l'Ógbómọ̀ṣọ́. Special Committee on Islamic Affairs wọn ò ti torí rẹ̀ sọ nǹkan kan, wọn ò sọ nǹkan kan. 34 motion tó fi summon kábíyèsí, Special Committee on Islamic Affairs ń bẹ́ẹ̀ Láì jẹ́ kí wọ́n mọ̀, ó sì lọ sọ́mọ́ ní kábíyèsí lóòkọ wọn. Ṣé wọn náà lè gbarú ẹ̀? Torí pé tó bá ní Muslim community ní, ṣáwọn defunct Muslim community yẹn ló wà active? Awítán, àwọn òpònú kan wọ́n là ń dìtẹ̀ rẹ̀ ní. Ṣé tó bá jẹ́ pọ́mọ lé bàbá títí yín ni wọ́n bá ń ṣe báyìí sẹ́yìn ọ̀dàkẹ́? Wọ́n bàbá tí yín mélòó ni wọ́n drag lórí múmbàrí? Special Committee on Islamic Affairs ò tún ti torí rẹ̀ bínú. Àwọn defunct Muslim community yìí tún gbé àwọn Special Committee on Islamic Affairs lọ sí kóòtù pé àwọn làwọn ní mọ́sálásí, láwọn tó ṣe pé wọn ọ̀nà wọn ọmọ bí wọ́n ṣe ń ṣètò àmójútó mọ́sálásí ọjà gbófá. Special Committee on Islamic Affairs ò ti torí rẹ̀ bínú. In tó dá wàhálà alẹ́ láàrin wọn, tẹ̀fsìrì last year tí wọ́n organize nínú ààfin náà ni èyí tá fi jọ jókòó tó tún máa lálé wa, ẹjá wa náà wá ọ̀nà tá fi ṣe tẹ̀fsìrì, tá fi gbọ́ wàásí Ọlọ́run nínú Ramadan. Ẹni ó jẹ́ Mufasiru Ògbómọ̀ṣọ́ máa wá ṣe tẹ̀fsìrì fún wa, bàbá kábíyèsí ẹ fún wa nínú ààfin ká máa fi ṣe tẹ̀fsìrì. Ebi náà ní Yunus Tọ́lé àti bọ́ sórí múmbàrí ní ń bú wọn sí, wọn ò sì ṣàdédé síbẹ̀. Fúnra ẹ lọ sọ pé ìwọ lọ́mọ ṣe tẹ̀fsìrì fúnra rẹ̀, làwọn wò pé à èyí tí ì ṣe tẹ̀fsìrì fúnra rẹ̀ gan ọ̀hún gbá wọn lọ́rọ̀. Ó sì jẹ́ pé ni ó bá pẹ́ ní ṣọ́ọ̀ṣì ni ó gbè pé pásítọ̀, àbí ẹni ó bá pẹ́ mọ́sálásí ìní ó gbé ìbú lè mọ́mù. Ṣé torí ipá wọn ti jókòó páwọn àwọn mójútẹ́sìn Ọlọ́run náà ló fi máa fàbùkù kà wọ́n gbogbo ìgbà? Àwọn Special Committee on Islamic Affairs wọn ò tún tí bínú, wọ́n kàn organize tefsir, àwọn èèyàn sì ń gbọ́ tefsir nínú Ramadan nínú ààfin. In tó mú bínú wá wá ní bẹ́ẹ̀ bá mọ̀, in tó mú bínú wá ní àkọ́kọ́, in tó mú bínú wá ní pé Yunus Tọ́lé àti ń sọ authoritatively lórí mímbàrí pé wọn ò tó bẹ́ẹ̀ tí wọ́n lọ kírun ìdì ní general. Ta ni ó sì kí fún wọn? Wọ́n mọ̀ bóun ni ìmáàmù ni, bẹ́ẹ̀ ni wọ́n bá yàn ní. Nígbà wọ́n wá gẹ́gẹ́ bí ọmọnìyàn tó rí rẹ̀ pé ṣé ẹnìkan lè treat rẹ nínú ṣẹ̀ríà Islam, wọ́n fààyè gbà kéèyàn sọ pé lágbájá má kírun lẹ́yìn mi, ṣùgbọ́n wọn ò fààyè gbà kéèyàn sọ pé lágbájá wá kírun lẹ́yìn mi. Gbọ́ dáadáa o. Wọ́n fààyè gbà kéèyàn sọ pé lágbájá má kírun lẹ́yìn mi, ṣùgbọ́n wọ́n fààyè gbà kéèyàn sọ pé lágbájá ẹ̀yìn mi ni o ti wá kírun dákun. O ti ọ̀gbọ́, èmi lè sọ pọ́n pé ẹ̀yìn Àdìgún Àbìdín má kírun lẹ́yìn mi, mo mọ̀ pá àfẹ́ràn ara wa ni, àmọ́ ìyìn lè sọ fún ọ pé Àdìgún Àbìdín wá kírun lẹ́yìn mi, wọn fààyè gbà. Òun wá ń sọ gbogbo ẹni ó bá jẹ́ láìbì yìí, mo ń bẹ̀ yín, ẹ comment, ẹ like, kẹ́dẹ̀ ṣe àkósí tó jẹ́ máa sọ bẹ́ẹ̀. Ó ń kálukú yín ọmọ ọmọ nígbà tẹ́ máa dá wọn lẹ́bi pé wọn èyí ṣẹ̀dá dáadáa, òbí ìbáwọn náà bímọ, kí ló dé tí wọn ò lè dáríjì ọmọ èké ọmọ ẹ̀kọ́ jẹ kọ́ mọ́ra lọ́wọ́ lọ́wọ́. Gbogbo àwọn analysis tí mo ṣe lẹ̀ yìí wá wò gbà tí wọ́n tó bínú, wọn sì bínú náà, wọ́n kàn make sure pé àwọn ò kírun yìí lẹ́yìn rẹ̀ ni, torí pé kírun àwọn ò lè jẹ́ tẹ̀wọ́gbà. Wọ́n sì make sure pé gbogbo àfó Ògbómọ̀ṣọ́ kìí ṣe pé nìkan làwọn kírun lẹ́yìn rẹ̀, bí ò sẹ́ni tọ́jọ́ mọ́nú ilé Ayílára, kẹ́ ẹ lè mọ̀ pé kìí ṣe páwọn ń jà fáàfáà kan tí ń ṣoore fáwọn àbí tí ń ṣe jálàbí fáwọn, bí ò ṣe pé àwọn ń jà fún ìdílé Ayílára tí ìmáàmù kan. Ṣe mọ̀ pé Special Committee on Islamic Affairs èyí òun ò tún fàbínú wá o.
Èyí tó wá fàbínú wá gangan ni petition tí àwọn alátìlẹyìn Yunus Toliat àti Yunus Toliat kọ against wọn lọ sí Zone 11 lóṣogbo lórí ọ̀rọ̀ personal account tó open fún Central Mosque Ọjàgbó. Kìí ṣe ẹyọ kan. Social Committee on Islamic Affairs ní fáìlì wọn tí wọ́n fi ń admin Central Mosque Ọjàgbó bọ̀ wá ní over 40 years. Ìwọ sì open personal savings account, personal domiciliary account, personal developmental account fún Central Mosque, account mẹ́ta, òun sì ń gbowó sínú mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá ń sọ pé ọ̀nà 70 million sórí Central Mosque, níbo ló ti náà? Nígbà tó jẹ́ pé gbogbo project Central Mosque ni wọ́n mọ àwọn tó ṣe, tó sì pa àwọn ọmọ wọn, àwọn ọmọ abẹ́ wọn, àwọn ọmọ ọ̀rẹ́ wọn, àwọn ọmọ fámílì wọn làwọn tí wọ́n náwó sí. 70 million ní ibo ló kó lọ? Àwọn àbúrò àwọn Social Committee on Islamic Affairs, àwọn ọmọ ẹ̀gbọ́n wọn, àwọn ọmọ fámílì wọn, àwọn ọmọ ọ̀rẹ́ wọn, àwọn ọmọ ọ̀rẹ́ bàbá wọn, gbogbo àwọn fámílì, àwọn tí wọ́n súnmọ́ wọn náà wọ́n ṣe àwọn project tó wà ní Central Mosque. Ó wá ní 70 million tí wọ́n kó jọ orí mọ́sálásí lọ náà sí, níbo ló ti náà? Kí ló sì fi ṣe? Bọ́ bá rí bẹ́ẹ̀, wọn ò tún tí ìwà bínú ibi tí mò ń wá lọ ní ó wá competition against wọn lọ sí Zone 11 lóṣogbo, because ẹni ó bá competition against the secretary ẹgbẹ́, sẹ́gbẹ́ kọ́ lọ competition against ẹ̀, ìyẹn Prince Abdulaziz Ọládìran. Petition Prince Abdulaziz Ọládìran lọ́kàn Alhaji Yekin Muhammad Wọléọlá, iná lọ́kìn mi náà. Káwọn social committee tó wá ní àdéṣe secretary wa lọ competition sí, gbogbo wa lọ competition sí. Wọ́n sì bail wa out. Ṣe bí ọkọ̀la níjọ́ Monday báyìí tọkọ̀la tí wọ́n ní á padà wá pàwà àti ẹ ó pàdé lóṣogbo, ṣe bá aago 11 alẹ́ ni wọ́n tó pe àwọn bàbá yìí pé ká má wulẹ̀ wá mọ́, páwọn ó pè wọ́n until further notice. Kí ló dé tí wò mú court warrant, court summoning wá lórí defamation of character tó gbé lọ sóṣogbo? Àbí pé kí ni audacity ta ní ta fi lè alteration of audacity of alteration sínú àkáǹtì Central Mosque? Ìwọ tó bá wá rí gbogbo eléyìí, tó gbọ́ gbogbo eléyìí, tó tún wá ń dá Special Committee on Islamic Affairs ní ẹjọ́ pé wọn ò ṣe dáa, ìwọ ni ó yẹra rẹ wò. Ẹ máa wá gbọ́. Special Committee on Islamic Affairs ò lè gbọ́, torí pé ẹjọ́ méjì wà ń kóòtù tó kan Special Committee on Islamic Affairs, ẹni ó sì gbé ní lọ ilé ẹjọ́ àìtí kóòtù bọ̀ sọ̀rọ̀ ni wọ́n wí. Àkọ́kọ́ ẹjọ́ ni ẹjọ́ pé Ṣọ̀ún kọ́ ló ní mosque tí defunct Muslim community tí Yunusa àtàwọn èèyàn rẹ̀ ń gbé kí tí wọ́n gbé lọ ilé ẹjọ́, táwọn Special Committee on Islamic Affairs as administrative body fún Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land tí wọ́n fèsì ẹjọ́ rẹ̀ tó sì wà ní kóòtù tí wọ́n ti ìdádàárọ̀ yìí. Ẹsẹ̀ yẹn lé ní. Ẹjọ́ kejì tí ń bẹ ní kóòtù lẹ́jọ́ pé Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land kọ́ ló fi òun jẹ Chief Imam Ògbómọ̀ṣọ́, tí wọ́n adjourn sí February 25, 2025 tá a wà ní ẹ̀, ìyẹn next month, tí proper hearing rẹ̀ ó bẹ̀rẹ̀ níjọ́ yẹn. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èyí tí bàbá yín kan sọ ní òǹpànù pé 21 years wọ́n rojọ́ lọ, ọdún 20 ọdún bọ̀ wá kọ̀lá náà ni. Special Committee on Islamic Affairs ti join ẹjọ́ yẹn, Imam in Council ti join rẹ̀, Ayílára ti join ẹjọ́, Ṣọ̀ún àti Ṣọ̀ún in Council sì ń bẹ nínú ẹjọ́, àtọ́rọ àwọn lẹ pè lẹ́jọ́ wípé Ṣọ̀ún kọ́ ló fi jẹ ìmáàmù. Yunus Toliat ló pè wọ́n lẹ́jọ́, wọn ò withdraw ẹjọ́ yẹn náà.
Ẹjọ́ méjèèjì ń bẹ ní kóòtù. Ẹ wá jẹ́ ń bi yín léèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń bá Yunus Toliat sọ̀rọ̀, tẹ́ ń bá bẹ̀bẹ̀ pé ṣe bó ti bẹ̀bẹ̀, ó yẹ kí wọ́n gbẹ̀bẹ̀ rẹ̀. Ẹ bi léèrè àti document Central Mosque ọjà Agbó, àti document ìdí tó wà ní Onípànù, àti document ìdí tó wà ní General, torí wọ́n lẹ́ ń sọ kí ní ìsìn pé ṣe bí fence nìkan wọ́n fẹ́ ṣe ní ìdí General, kí ni ààrẹ fẹ́ gbà? Ẹ lọ béèrè pé mẹ́tẹ̀ẹ̀ta èwo ló ní document rẹ̀ lọ́wọ́ tí ń fi mẹ́tẹ̀ẹ̀ta gbowó. 5 million tó gbà lórí yídì Onípànù tó láwọn ó ṣe fence, àtàwọn owó tó gbà lórí múmbàrí ń bolókó sí, torí personal savings account tá ń sọ̀rọ̀ rẹ̀ náà ló tún fi gbowó. Torí olè tẹ́ ń tẹ̀lé àtó ń jìbìtì tẹ́ ń tẹ̀lé táwa ń sì ń sọ fún yín tẹ́ mú wa lọ́ta, àwọ̀ sì ní yé mọ́ sọ, tọ́rà ní jẹ́ ẹ̀dàlú bàbá tiwa rú, a sì ní jẹ́ kó wa lẹ́rú, torí pé àìsọmọ ẹrú, ọmọ ọlá ni wá. Owó ìtọ́gbà lórí Central Mosque ọjà agbótọ́ láwọn fẹ́ ṣe nǹkan nílé ní ilé ablution, kí wọ́n ṣe ń bẹ̀ tí wọ́n fi ń gba 2 million, 3 million? Amẹni ó fún wọn 500,000, amẹni ó fún wọn ní 100,000, amẹni ó fún wọn ní 1 million lẹ́nu ìgbà tí wọ́n tó bẹ̀rẹ̀ léyìn náà. Kí ni wọ́n ṣe ń bẹ̀? Blọ́ọ̀kù mélòó wọ́n já, sìmẹ́ǹtì mélòó wọ́n já, tó sọ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ di mọ́sálásí ilé bàbá rẹ̀? Kìí ṣe mọ́sálásí ilé Ayílára gan. Àwọn Ayílára ò dẹ̀ kílèmù ẹ̀. Kí ló dé tó ń fẹ́ sọ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ di mọ́sálásí ilé bàbá rẹ̀? Àmọ́ kò lè dùn wá o, kò lè dùn wá. Nígbà tí odidi ìmáàmù ìlú bá ti lòde tó ti torí ipò wọn ọ̀páwó lóde òun, tó wá pe bàbá ìyàwó kalẹ̀ tó ní ọlọ́mọ mú owó ìtanràn 30,000 naira wá, owó ìtanràn 30,000 naira, odidi ìmáàmù ìlú elébínú elébínú. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi fún tàsìkò yìí lórí ọ̀rọ̀ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti ọ̀nà àbáyọ sí. Ọ̀nà àbáyọ kankan ò sí. Nínú ọ̀nà àbáyọ tí mo sọ fún yín tí ń sì máa fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ni pé àfi kí Yunus Toliat tó forí múmbàrí yẹn lẹ̀, torí pé ìwọ tó bá wá níwọ̀n ọ̀gbẹ̀bẹ̀ rẹ̀, gbogbo tí mo sọ látàárọ̀ yìí, ìwọ náà lọ rò ó, tó bá ṣe nú ìlú bàbá àti ẹni, ṣé wọ́n lè, ṣé ẹ̀yin náà lè gbárù ẹ̀bẹ̀ bẹ́ẹ̀? Títí dìgbà míì tá a tún pàdé, wassalamu alaikum.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.